Ohun tó bá mi tí mo mọ̀ tí mo fẹ́ gbà ní wípé ikú tó pa Mohbad, a gbọ́dọ̀ mọ̀. Ó ní ìdí kan tó fi lọ tú òkú ọmọ yẹn wú. Ìdí yẹn gangan ni mo fẹ́ kán mú jáde, ká mọ ohun tó pa. Ó wà very very important. And mo sì dúró lórí ọ̀rọ̀ mi pé kò sí a lè sin Mohbad láì pé a get nǹkan tó pa. So tó bá get nǹkan tó pa la máa bẹ̀rẹ̀ sí lọ sí. So tó bá lọ sí sìn àwọn ohun àmúyẹ láti lè mọ ikú.
So we are at the court today, and this is after the sitting in the court, and I would like San to brief us the outcome of the meeting at the corona inquest today, sir.
Well, we are here today, believing that we'll be able to take the cross-examination of the pathologist who earlier gave evidence. But as you can see, the pathologist was absent, and the cross-examination of the pathologist cannot go ahead today. The court has adjourned till 23rd of August to cross-examine the pathologist. And has also graciously given us 16th of August to take other applications. So we come here 16th of August for other applications. And 23rd of August will be when we will cross-examine the pathologist who earlier gave evidence.
But sir, was there any reason given why the pathologist was not around?
Well, I understand the pathologist is on leave or so, and that is the reason why he was not present in court today. But by on the 23rd, we'll take his cross-examination. But before that, on the 16th, we'll take further applications in the matter, like the witnesses we want to call, like Naira Marley and the rest of other witnesses that want to call.
Okay, sir. Okay, sir. The autopsy, sir, do you feel that has been done before the autopsy went on leave? Or maybe it has not been?
You mean the independent autopsy?
Yes, sir.
Yes, efforts are ongoing to finalize the process.
All right, sir. All right, sir.
I can't give you details now.
All right. Thank you very much, sir.
Sorry, sir. Sorry, sir. Concerning the witnesses, my simple question is, will the nurse be among the witnesses you're trying to invite, sir?
You said what?
The nurse.
The nurse.
I'm talking about.
Well, it's among the witnesses we intend to invite. And we have brought relevant applications to invite the nurse and all other parties who have been mentioned one way or the other to come forward.
Thank you so very much, sir.
Can I get your name, sir? For record purpose, sir.
We have situations here.
Thank you, sir.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get a rival. Oh, to get update and get inform oh. Come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Daddy, do you have anything to tell the world concerning today's corona inquest?
Yeah. Today there's not much. I don't want to say anything concerning that because everything is in the court. The only thing that's bothering me, that I'm still standing on, Mohbad is not going to be buried until the truth comes out, because we want justice for Mohbad. Because by burying Mohbad now, that means we are burying the evidence, and the evidence is Mohbad. It was still on ground now, so we can do any test I wanted to do. So I'm still standing on my word. That's no good results. No, we want to know the exactly what killed him. That is my concern. Some people are calling me concerning the second part. The second part, what I mean is the property and some other things. I'm less concerned about that now. My focus is what killed Mohbad. What exactly? I want to know the causes. But there is a reason for government to say that go and exhume. After exhuming, we don't go to the results. Why am I rushed? So we need to be hold on until the justice. Thank you.
Béèrè question yẹn Yorùbá,
Thank you, sir.
Thank you very much.
àbí kí la rí gbọ́ ni? Bàbá, àwọn kí la rí gbọ́?
Yorùbá lélẹ́yìí sà. Yorùbá, ẹ jẹ́ káwọn tí ó gbọ́ Yorùbá. Kí ni àbájáde
Jọ bọ̀bọ̀.
Lórí àbájáde,
ilé-ẹjọ́ yìí?
What do you think about this?
mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀.
Lórí ẹ̀. Mi ò fẹ́ sọ̀rọ̀ púpọ̀ lórí ẹ̀ because gbogbo ẹ̀ ó wà nílé ẹjọ́ tó lè pé very soon everything will be okay. And ohun tó bá mi tí mo mọ̀ tí mo fẹ́ gbà ní wípé ikú tó pa Mohbad, a gbọ́dọ̀ mọ̀. Ó ní ìdí kan tó fi lọ tú òkú ọmọ yẹn wú. Ìdí yẹn gangan ni mo fẹ́ kán mú jáde ká mọ ohun tó pa. Ó wà very very important. And mo sì dúró lórí ọ̀rọ̀ mi pé kò sí a lè sin Mohbad láì pé a get nǹkan tó pa. So tó bá get nǹkan tó pa la máa bẹ̀rẹ̀ sí lọ sí. So tó bá lọ sí sìn àwọn ohun àmúyẹ láti lè mọ ikú tó pa la sí mọ́lẹ̀ yẹn. So ọ̀rọ̀ mi ò jù bẹ́ẹ̀ yẹn lọ.
So gẹ́gẹ́ bí ẹ ṣe ń rí bí ẹjọ́ ṣe ń lọ, ṣé ẹ rí pé ó ti ń níyanjú bọ̀ díẹ̀díẹ̀ báyìí?
Ẹ ṣe rí i pé mo nígbàgbọ́ nínú Ọlọ́run pé Ọlọ́run máa mú wa yọrí ẹ̀, a dẹ̀ máa rí àṣírí àwọn aṣebi lórí ikú tó pa ọmọ yìí. Torí ó jẹ́ ohun tó dùn mí, mi ò kí ń lè sùn. Ibi tí a bá sọ pé ká wá sí kóòtù báyìí, màá máa wò pé ṣé bí ọ̀rọ̀ yìí náà ni. So òun ṣe ohun tí ó bá mi lára mu, but mo ní láti adapt to it pé kí n dúró gẹ́gẹ́ bí bàbá sí ọmọ. Ẹ ṣé gan.
Ẹ ṣe gan sir.
Ongoing inquest. Sir, what is your view that you think that makes them to restrict Bankole and Smith from proceeding at the inquest?
Yes, actually, it's not Bankole and Smith that was restricted. It was Ada Universe, a body of human rights activists that are based abroad, that engage our chambers. We were restricted that our client could not come before the court and supply information. And we are sure that our clients have the benefit of latest technology to unravel the cause of Mohbad's death. But here we are. The magistrate said we cannot, and we're already at the court of appeal. We filed our notice of appeal. Yes, the magistrate, the coroner was trying to persuade us that we need not go to appeal, that she was going to take the appeal. I said, no. We are persuaded because it's a constitutionally guaranteed right of our client, part of the international community, to make sure that the cause of the death of Mohbad is unraveled. On the issue of his burial or otherwise, we are not saying the young man should not be buried. No. But we want the cause, we want to unravel the cause of his death. And we are saying that our clients, being young Nigerians who are highly trained, they are highly educated, they have facilities to discover what killed Mohbad. And that they gave us that instruction, and we are going to follow their instruction, even to the apex court, so that the apex court will have a final say on this matter. That's our position.
Sorry, sir. That part has been cleared. The little question I think I should put to you now is concerning your view on the aspect of the witnesses that will be invited. Talking on behalf, I'm talking about the aspect of the nurse in particular. What do you feel or what do you think we should be expecting when they are invited?
You see, it's only a dumb general that will go to a battlefront and before going, he will expose his arsenal. Let her be inside the box. We had filed an application that she should be brought before this honorable inquest. We also said the police officer who investigated this incident should also be, we want to recall that police officer and just put some questions to them as to the death of Mohbad. Our clients are eager, those young Nigerians abroad, they are eager to know the cause of death of this noble citizen of Nigeria that was just wasted. And we need to make sure that their desire is taken care of by our judicial system. We will not tell you what questions we want to put to her, but let us step into the box.
And then, of course, it may be just one or two questions, because our clients have given us enough fact to be able to expose everything. We are not after anybody. We are not after anybody. We are just for the cause of justice. We are not after anybody. Please underline that. We might be looking in this direction, and the cause might be in another direction. You understand? So why should our client be denied the opportunity of coming? The future of Nigeria belongs to our clients. And as their parents in the legal profession, we are willing to assist them to get a better future than we experience presently. Thank you.
Thank you. Oh.
Ojú wo lẹ fi wo gbogbo ohun tó ń ṣẹlẹ̀ sà?
Hey, Deb, I'm in the bag here.
Ok, ẹ gbà gbà. Yà. Orúkọ yìí.
Orúkọ mi ni Rich Grace. Ọ̀kan nínú àwọn abiyamọ ni mo máa pe ara mi, tí mo dẹ̀ mọ̀ wípé ní ìṣojú fún gbogbo àwọn abiyamọ lọ́kùnrin lóbìnrin ní orílẹ̀-èdè àgbáyé àti pàtàkì jùlọ ní orílẹ̀-èdè Nàìjíríà wa. Èyí tó ní fi ṣe pẹ̀lú jíjáde láyé látọwọ́ àwọn amòòkùnṣìkà ọ̀dọ́mọdékùnrin olórin Promise Ìléríolúwa Ọládìméjì Ayọ̀bámi ọmọ Alọ́ba. Ìrírí mi nípa ẹni tí a wá ṣe lónìí ni wípé kò sí nǹkan kan tó bani lọ́kàn jẹ́ níbẹ̀. Àwọn tó yẹ kí wọ́n ṣojú kán sì fọ̀rọ̀ wá lẹ́nu wò, wọ́n ní wọ́n wà ní ìsinmi ráńpẹ́. Gbogbo wa náà la nílò ìsinmi. Tí wọ́n bá lọ fún ìsinmi, wọ́n padà dé náà ni. Ìyẹn ni ìrètí wa. Gẹ́gẹ́ bó ti máa ń rí, bá ti máa ń wá ní gbogbo àwọn oṣù díẹ̀ sẹ́yìn, a rí wípé adájọ́ obìnrin lónìí, ẹni tí ó sọ ni wípé kí a sún sí bí nǹkan bí ọ̀sẹ̀ 2, èyí tó wú wa lórí dáadáa. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ oṣù kan ta fi ń sọ wípé ó ti ń pẹ́, ó ń fà ńlẹ̀. Ṣùgbọ́n wọ́n mú gbogbo àwọn ìwé wọn á kó wọn wá ní ọjọ́ 16 nínú oṣù yìí kan náà, oṣù kẹjọ yìí náà ni, wípé a sì fi ọ̀rọ̀ wá ní lẹ́nu wò, ìyẹn á wá jẹ́ ọjọ́ 23. Èyí tí mo kàn fẹ́ gba gbogbo àwọn èèyàn níyànjú ni pé ẹ jẹ́ ká mú sùúrù, nítorí pé kí ni ẹni tí a bá fi sùúrù ṣe, ó máa ń mú èsì tó dáa wá. A máa rí ìdí ikú tó pa Promise Ìléríolúwa, yóò sì wá mú ìyípadà bá orílẹ̀-èdè wa níbi àti ń wa. Àwọn ọ̀dọ́ náà wọn ò sì ní máa pa wọ́n ní ìfọ̀nàfọ̀nṣù mọ́, wọn ó máa tẹ̀síwájú. Kò jẹ́ bí ó ṣe jẹ́.
Ojú bẹ́ẹ̀ ṣe ń wo ẹjọ́ ìbò ṣe ń lọ yìí, ǹjẹ́ pé ǹjẹ́ rí ìyípadà ń bẹ pé ìyípadà tí ń wà ń bẹ?
Ìyípadà ń wà, ìyípadà ń wà nítorí wípé kò tíì sí ìgbà tá a dé tí a ò rí adájọ́bìnrin níbẹ̀, tá a sì rí gbogbo àwọn aṣojú, àwọn tó ń wá náà, kódà àwọn akọ̀ròyìn. Èyí yẹn ló túmọ̀ sí tó bá jẹ́ pé a dé bíbà lónìí tó jẹ́ pé gbogbo ilé dá, ìyẹn túmọ̀ sí pé ìrẹ̀wẹ̀sì ọkàn ti ń bá àwọn ènìyàn nìyẹn. Ṣùgbọ́n a sì ń rí ìjókòó, a sì ń gbọ́ gbogbo àwọn kan tí kódà ẹ̀gbọ́n kan tí adájọ́ obìnrin tó sọ, ó ní wípé ó yẹ kí a gbé ìgbésẹ̀ kankan láti rí wípé wọ́n sún ẹjọ́ náà lọ sí High Court láti lè tẹ̀síwájú. Ó ní pé lọ́dọ̀ wa ní lọ́dọ̀ tí àwọn níbí ìwádìí nìkan làwọn máa ń ṣe láti lè sun èsì tí wọ́n bá rí kán sun sí High Court. Gbogbo ẹ̀ náà là ń retí, a sì mọ̀ wípé Ọlọ́run á fún wa ṣe.
Ẹ ṣé gan. Orúkọ yìí lẹ́ẹ̀kan sí.
Rich Grace on TikTok àti Abiyamọ, ẹ ṣé gan.
Ẹ ṣé gan.
Thank you so very much.
That's fine.
The case is adjourned to 16th of this month, August, for the hearing of applications, while the cross-examining is adjourned to 28th, 23rd, sorry, of October, of August, rather, 23rd of this same month, that the cross-examining of the pathologist will take place.
Very well. Okay. Of October. Very well. Oh, yes, very well.
And if possible, some other witnesses should be around for proper cross-examining as well.
Witness.
Well, my question is this, sir. Should we still be expecting some that has already been cross-examined before, or we are looking towards a new witnesses entirely?
Well, I'm aware of the fact that there are witnesses, fresh witnesses that are coming on board. And I'm also aware of the fact that there have been applications to recall certain witnesses. So definitely, if the court issues a witness summons on those witnesses, they will come before the court to give their testimonies. So that's how it plays out.
All right.
All right.
Thank you so very much, sir.
Your name once again, please.
My name is Barrister David Nowola for the acting on behalf of the entertainment community and under the auspices of TNK Music Worldwide. Thank
That is the entertainment lawyer.
you. Industry.
Okay.
All right, thank you so very much, Barrister.
You're welcome. You're welcome. Very welcome.
Thank you.